Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ jẹ́ ká jọ wo fọ́nrán yìí, ẹ jẹ́ ká wò ó délẹ̀, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí àáfàá yìí sọ.
Ṣé rí máa sọ kínní kan, àwọn ọ̀rọ̀ kún àti mi fẹ́ sọ tẹ́lẹ̀. Ṣé ló gba àwọn ms bàbá nǹkan kan yẹn, mo kàn sí wọ́n ni o. Irọ́ ẹ máa wòran tí yìí n fẹ́ kọ́ datọ́ wọn lẹ̀ tọ́ pátá ní tó wá bẹ̀rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan pẹ̀lú wọn. Wọ́n máa ń parọ́ gan o, wọ́n máa ń parọ́ gan. Ẹ jẹ́ n tú àṣírí kan lálẹ́, bá mú fóònù mi. Ẹ wá gbọ́n tí ms bàbá tú. Èmi ẹ̀ sọ̀rọ̀ wọn, ẹ̀mí tí ní táyì fún wọn wà láàyè sọ. Àìfi wọn lẹ̀ mọ́ wọlé. Ẹ fẹ́ kọ́kọ́ ka àyà yẹn lọ. Tó àwọn ẹ̀ máa ń wò wọ́n dáadáa o. But èmi ò tí ì fẹ́ ta sí wọn. Lórí tó ń bá pàdé mi, máa ń sáfẹ́ mi ni o. At least on two occasions, mo ti bá ms bàbá yẹn pàdé. Ní a ẹ bàbá náà lókè ike. Ó dẹ̀ dákẹ́ síbẹ̀. Já bẹ̀rẹ̀, ó ní àwọn òun kàn wà níbí ni kò sọ̀rọ̀. Torí ìmọ̀ tí ẹ ò gbé e. Gílmà tí Malik Musa jọ ń sọ̀rọ̀, ó wà bẹ́ẹ̀ kó sọ̀rọ̀. Bẹ̀rẹ̀ ní debate pẹ̀lú wọn. Wọn ò tí mú date. Gbogbo táwọn gbé gbogbo àdìsí náà dandan ẹgbẹ́ àdànù. Wọ́n ní ẹ Jamiu ó ta kẹ̀sìn. Ẹ àwọn ẹtì wa ara tó ta kẹ̀sìn sí. Wọn bí equal lè defend ẹ̀. Wọ́n lè defend ẹ̀ because wọ́n ti wà coded. Báńkì ayà ẹ̀ máa gbọ́ o.
بسم الله الرحمن الرحيم.
Mo fẹ́ kẹ́ gbọ́ nǹkan kan. Fẹ́ kẹ́ gbọ́ kiri kan tẹ̀síwájú, ẹ máa gbọ́ o.
إن الأبرار يشربون من كأس كان مزاجها كافورا.
Ẹ jọ ṣe gbọ́ ká fúnra mẹ́ bá a tún bẹ̀rẹ̀ kà.
إن الأبرار يشربون من كأس كان مزاجها كافورا.
Ọlọ́run ròyìn. Ọlọ́run ròyìn tó máa fún alálìjẹ́ náà láàtà bá wọ bẹ̀, láàtà bá wà lìjẹ́ náà. Ọlọ́run ní omi kó àtà máa mú lálìjẹ́ náà yẹn tó yẹ pé òun máa mí ìṣe pẹ̀lú káfúrà. Dàtí sòsè káfúrà èdè kíni kíni kéde káfúrà Yorùbá?
Afra pẹlẹbẹ.
Kí ẹ lè mọ̀ pé lábọ́wá ni Oòduà dídí olówó àlejò ẹ̀ mọ̀ kankan. Ibi ẹ̀kọ́ máa ń lọ o. Báńkà Yorùbá.
Dájúdájú.
Ẹ máa gbọ́ o.
Dájúdájú. Àwọn ènìyàn rere.
Bẹ́ẹ̀ ni.
Wọn yóò máa mu omi kan nínú ife kan.
Wọ́n á máa mú mi kan nínú ife kan.
Tí ohun tí a rò pọ̀ mọ́ yóò jẹ́ káfúrà.
Ìta rò pọ̀ mọ́ omi yẹn máa jẹ́
Káfúrà.
Ẹ jọ̀ọ́, ṣé káfúrà a kì í jẹ káfúrà?
Abájọ tó ṣe máa ń fi káfúrà sínú omi.
A máa ń pò torí oògùn ẹ̀jẹ̀, oògùn jẹ̀dí gidi ni o.
Oògùn jẹ̀dí.
Kódà
Ó tún dáa púpọ̀.
Má ò ní ìyà tí mẹ́sàn-án ẹ̀yìntì káfúrà yẹn tó àrùn páàkì ẹ̀kọ́ jù sínú omi.
Kó yọ ó toró.
Kó yọ máa mú oògùn jẹ̀dí ni.
Kí ló dé tí ẹ̀yin mùsùlùmí fẹ́ràn kẹ́ máa parọ́ báyìí? Ọjọ́ tẹ̀ ń sọ yìí, ẹ̀ ń bá ẹ̀yin àti Malik lẹ́jọ́ ní debate, èmi dẹ̀ wọlé síbẹ̀ kí àwọn followers mi kán lè mọ̀ pé mo wà ń live, kán lè wá máa wò yín. Mo dẹ̀ gbé fóònù lẹ wá náà ń pè mí kí n bá yín sọ̀rọ̀ nígbà tẹ́ ẹ̀ ní debate pẹ̀lú èèyàn. Ẹ ti wá sí orí péjì wa, kò ń ṣe kan, kò ń ṣe méjì, ẹ máa ń jápa ni. Ẹ sọ pé Quran, Quran only ní yín. Tábàyẹ̀ ti gbé Quran wá, ẹ máa ń parọ́ ni. Onírọ́ ni yín láti jọ́ ìyá ti mọ̀ yín, ẹ máa kàn wá tí yín kò ju kẹ́ parọ́ lọ. Ẹ kan náà nìkan pààyàn bẹ́ẹ̀ yẹn, àwọn kèfèrí kan tó bá ti ṣe kinní kan ni bẹ́ẹ̀ ṣe máa ń parọ́ nìyẹn. So irọ́ lásán lẹ̀ ń pa. Eléyìí náà irọ́ náà lè pa. Àáfàá ní Lárúbáwá ní Odùduwà. Kí ló máa ń ṣẹ̀yìn àáfàá yìí? Ṣé Odùduwà, ṣé Arab ní Odùduwà lójú yín ni? Ẹ yé parọ́ mọ́, ojú ti la. Ah, àánú yín máa ń ṣe mí, àánú yín ló ń ṣe mí. In few years time, ojú máa la gan, ẹ máa collect. Ó dáa, ẹ ká lọ sí Quran chapter 35 verse 35. Ó ní Ẹni tí ó sọ̀ wá kalẹ̀ sínú ibùgbé gbére nínú oore àjùlọ rẹ̀, wàhálà kan kò ní kàn wá nínú rẹ̀, ìkáàárẹ̀ kan kò sì ní bá wa nínú rẹ̀. Áyà yìí ń jẹ́ kó yé wa wípé ẹ̀yin mùsùlùmí tẹ́ fẹ́ wọ àlùjánnà, nǹkan kan ò ní ṣe yín nínú ẹ̀, ẹ ò ní ní jẹ̀díjẹ̀dí. Ẹ wá ń sọ ń sìn wípé káńfọ̀ tí wọ́n dárúkọ nínú áyà yẹn, a máa padà síbẹ̀ wípé káfúrà pẹlẹbẹ ni. Ẹ jọ, gbogbo wa mọ̀ pé iṣẹ́ káfúrà pẹlẹbẹ ni iṣẹ́ jẹ̀díjẹ̀dí. Allah dẹ̀ ti sọ ń bí wípé nǹkan kan ò ní ṣe yín. Iṣẹ́ kí wá ní káfúrà pẹlẹbẹ yẹn fẹ́ ṣe? Bó tilẹ̀ jẹ́ pé káfúrà pẹlẹbẹ kọ́ ló wà ńbẹ̀ yẹn, káńfọ̀ ló wà ńbẹ̀. Gbogbo wa dẹ̀ mọ̀ pé káńfọ̀ májèlé ni, ilé ayé náà ti ń ṣe káńfọ̀. Allah wá sọ pé òun tún máa po káńfọ̀ mọ́ omi fún yín mu. Tó bá jẹ́ káfúrà pẹlẹbẹ, káfúrà pẹlẹbẹ ló máa wà nínú ááyà yẹn lédè Yorùbá. Káfúrà, káńfọ̀, òun ni wọ́n ń sọ. Ẹ ká lọ sí Quran chapter 76 verse 5. Ó ní dájúdájú àwọn ẹni rere wọn yóò máa mu omi kan nínú ife. Ohun tí a pò pọ̀ mọ́ omi náà ni káfúrà, kò kí ń ṣe káfúrà pẹlẹbẹ. Káfúrà tó túmọ̀ sí wípé káńfọ̀. Tẹ́ ẹ bá lọ wo Gẹ̀ẹ́sì ẹ̀ lókè, ẹ rí i pé káńfọ̀ ló wà ń bẹ̀. Májèlé ni Allah máa fún yín mu ní àlùjánnà, àkútúkú yín lọ́nà ọ̀run. Irọ́ lásán, òfegè. Tẹ́ ẹ bá fẹ́ sọ fún wa wípé káfúrà pẹlẹbẹ ni tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, Allah sọ wípé ẹ ò ní ní jẹ̀díjẹ̀dí ní àlùjánnà, nǹkan kan ò ní ṣe yín, ẹ̀ ní káàárẹ̀. Ẹ yé parọ́, ẹ̀sìn Islam òfegè ní. Ẹ̀yìn yan wá ẹ jí ṣe rà fààyè àtúnrọ́ tàbí èlùbọ́ ni wọ́n ṣẹ̀ṣẹ̀ máa parọ́. Ẹ padà lọ sílé yín, nǹkan tí wọ́n bá ń ṣe ń lé yín ni kí ẹ lọ́ máa bá wọn ṣe. Àáfà, tẹ́ bá tó bẹ́ẹ̀, ẹ̀yẹn wá, ẹ jẹ kísà, ẹ jẹ bótòbótò yà. Ẹ̀yin tèmi, Allah kò kí ń ṣe Ọlọ́run Lódùmarè, èrè lásán ni. Paracetamol ₦10 ó lágbára ju Allah lọ. Mo sọ yìí, mo dúró, ó dìgbà.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.